Ẹ̀ṣọ́ aláàbò yìnbọn pa ajínigbé, wọ́n gba àwọn tí wọ́n jí gbé sílẹ̀ lákòókò. Nǹkan ò ṣẹnure fún ikọ̀ àwọn agbébọn kan tí wọ́n jí àwọn arìnrìn-àjò 13 gbé lágbègbè Ìṣùà Àkókò níjọba ìbílẹ̀ Gúúsù Ìlà Oòrùn Àkókò lálẹ́ ọjọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 6 oṣù kẹfà ọdún yìí, pẹ̀lú bí wọ́n ṣe pa ọ̀kan nínú wọn tí wọ́n sì tún fipá gba díẹ̀ lára àwọn èèyàn tí wọ́n jí gbé ọ̀hún sílẹ̀. Aláròye fìdí ẹ̀ múlẹ̀ pé ọkọ̀ bọ́ọ̀sì elérò 18 kan tó ń bọ̀ láti ìlú Àbújá lọ sípínlẹ̀ Èkó làwọn agbébọn náà dá lọ́nà tí wọ́n sì jí 13 gbé nínú àwọn èrò ọ̀hún sá wọgbó lọ. Àwọn mẹ́ta péré ni wọ́n mórí bọ́ lọ́wọ́ àwọn jàǹdùkú ọ̀hún lọ́jọ́ náà. Bí àpapọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń pèsè ààbò fáwọn èèyàn ìjọba ìbílẹ̀ Gúúsù Ìlà Oòrùn Àkókò yìí ṣe gbọ́ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún ni wọ́n ti gbéra tí wọ́n sì ń tọpasẹ̀ àwọn jàǹdùkú ajínigbé náà títí tí wọ́n fi kàn wọ́n lára níbi tí wọ́n sá pamọ́ sí. Ní kété táwọn agbébọn ọ̀hún fojú kan àwọn ẹ̀ṣọ́ aláàbò tó ń lépa wọn ni wọ́n ti ṣínà ìbọn bolẹ̀ tí àwọn náà sì ń dá a padà fún wọn. Lẹ́yìn òrẹ́yìn, akitiyan àwọn ẹ̀ṣọ́ aláàbò náà padà sèso rere pẹ̀lú bí wọ́n ṣe káwọ́ àwọn ọ̀daràn ọ̀hún. Wọ́n pa ọ̀kan lára wọn dànù, bẹ́ẹ̀ ni wọ́n sì rí díẹ̀ gbà padà nínú àwọn ẹni ẹlẹ́ni tí wọ́n jí gbé. Ibi tí wọ́n ti rí àwọn èèyàn ọ̀hún gbà padà ni wọ́n ló tó bíi 20 ibùsọ̀ sí ojúkọ̀ ibi tí wọ́n ti jí wọn gbé. Olú iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìṣùà ni wọ́n sì kọ́kọ́ kó àwọn toríkóyọ náà lọ bí wọ́n ti ń kó wọn wọ̀lú. Nígbà tó ń fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo, abilékọ Fúnmiláyọ̀ Ọdúnlámì ní ìgbésẹ̀ sì ń tẹ̀síwájú láti rí àwọn ọ̀daràn náà mú pátápátá. Olùṣeyẹ Iyíadé ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.